Ẹ káàbọ̀ sílé iṣẹ́ wa o. Ẹ̀yin ọmọ Yorùbá, ọ̀dẹ̀ ọdún bí ṣàlàáfíà la bá gbogbo lé. Bẹ́ẹ̀ ni, Yorùbá Nation náà ṣì ni o, bí wọ́n fẹ́ bí wọ́n kọ̀, Yorùbá Nation ní ọ̀nà àbáyọ. Gẹ́gẹ́ bí ó ti ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí, oríṣiríṣi ló ń ṣẹlẹ̀ nílùú yẹn, àfi k'Elédùà máa ṣọ́ wa. Lọ́wọ́lọ́wọ́ báyìí ó ti ṣẹlẹ̀ o. Ìròyìn tó dé sí ọwọ́ wa lọ́wọ́lọ́wọ́ báyìí òun ni wípé wọ́n ti pa lára àwọn olóṣèlú, in fact olóṣèlú gbòógì ní arákùnrin wọ́n ṣẹ̀ṣẹ̀ pa ni ní ìpínlẹ̀ Benue. Wọ́n pa òun àti àwọn èèyàn mẹ́ta kan. Kò ṣe pé àwọn agbésùnmọ̀mí, pé kò ṣe pé òun ló wá fún un, wọ́n ṣàwọnú abúlé bọ́n ṣe máa ń wọnú abúlé ní Benue ńbẹ̀ yẹn. Òun náà ó wá jẹ́ pé ó wà ní àdúgbò yẹn lákòókò yẹn. Bí àwọn arábí ṣe bẹ̀rẹ̀ sí ní yìnbọn nìyẹn o. Àwọn olóyìnbó máa ní pé shooting sporadically. Wọ́n ṣà yìn gbàgbàgbàgbà, ó ṣàbà olóṣèlú gbòógì tí gbogbo ayé mọ̀ sí Akabo Johnson. Lórúkọ tó ń jẹ́ Akabo Johnson. Akabo Johnson ti jẹ́ Ọlọ́run nípè báyìí o. Bọ́n ṣe ṣànáwọ́ bọ́ yẹn sí, ó gbẹ̀mí mì, òun àti àwọn èèyàn bíi mẹ́ta tó wà ládùúgbò yẹn, àwọn bíi mẹ́rin ni wọ́n ìbọn bá. APC chieftain náà lòun náà. Ó ti wá ṣẹlẹ̀ báyìí. Ara nǹkan tá à ń sọ rèé. Bí gbogbo ẹ ṣe ń lọ, àwa ti pariwo títí títí pé ìlú yìí kò rọgbọ. Ìwọ tó yìí ń pariwo One Nigeria, Ọlọ́run má yẹ kí One Nigeria kó dojúkọ ẹ́. Kí One Nigeria má lọ dojúkọ ẹ́. Bí gbogbo ẹ ṣe ń lọ yìí, One Nigeria ti dojúkọ arákùnrin yìí o, APC chieftain Akabo Johnson ní ìpínlẹ̀ Benue. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n ti pariwo síta pé kò ń ṣe pé àwọn agbésùmọ̀mí, kò ń ṣe pé òun ló wá rí, wọ́n ṣà wá, wọ́n ṣà yìnbọn lọ sporadically, báwọn olóyìnbó ṣe máa ń pè é, ìbọn ṣàṣe bá nìyẹn. Kí la wá ń sọ? Àti sọ tọ́sọ àti wí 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 pé bí gbogbo ẹ ṣe ń lọ yìí lórílẹ̀‐èdè tí a wà yìí, àfi ká pín ni o. Bẹ́ẹ̀ ni, àfi ká pín. Gbogbo nǹkan tí olóyè Sunday Igboho ń jà fún rèé. Ó ti wá ń kan everybody báyìí. Ìwọ tó bá lọ believe pé ṣèbó lóṣèlú nìwọ, owó wà lọ́wọ́ ẹ, ta ló sọ bẹ́ẹ̀ fún ẹ? Ní tí wọ́n ń bá lọ ẹ̀, àwọn eléyìí ò mọ lówó, wọn ò mọ tálákà o. Ẹni tí àwọn Fúlàní tó ń ṣekú pa yìí, òun gan bí a bí lánàá lánàá ọ̀ láàárọ̀ aláàárọ̀ ní àná ló ṣẹlẹ̀, ní ọjọ́ Tuesday ló ṣẹlẹ̀ ní dédé bíi aago 4, that was 4:35 p.m., 4:35 p.m. ló ṣẹlẹ̀. Bẹ́ẹ̀ ni, gbogbo ọmọ Yorùbá, bó ṣe ń lọ rèé o, bí gbogbo ẹ ṣe ń lọ rèé o. Ìwọ tó bá yìí ń pariwo nà láì nà láì pé oyè fẹ́ jókòó sínú One Nigeria, Ọlọ́run ní jẹ́ kí nǹkan burúkú kàn wá. Òun gan bí ìjẹta kò lè mọ̀ pé ọjọ́ Tuesday lòun máa gbẹ́mìí mì, pé àwọn agbésùnmọ̀mí náà ló máa pa òun. Gbogbo kápẹ́ òun náà ti mọ̀ ni, á ti máa pariwo pé irọ́ o, òun ò fẹ́ One Nigeria o, ẹ jẹ́ ká kúrò ní One Nigeria. Ẹ kò tí bí a kò tiẹ̀ ní gba ipò tí wọ́n fi sí yẹn. APC chieftain ni arákùnrin Akabo Johnson lórúkọ rẹ̀ ń jẹ́. Àwọn agbésùnmọ̀mí ti pa báyìí. Òun náà ó ti lọ tiẹ̀ nìyẹn. Ìgbà táwa ń pariwo pé ẹ jẹ́ ká gba orílẹ̀-èdè wa, mo mọ̀ pé lára àwọn ará bíi màmá òun náà lè ó máa wà lára àwọn tó ń pariwo pé ẹgbẹ́ kan gbẹ́nu òṣì wọn sọ̀hún. Ó máa wà lára àwọn tó ń pariwo pé ẹgbẹ́nu burúkú dànù. Ẹ wo ní Yorùbá Nation, ta ló rán yín iṣẹ́? Ẹ ṣáà máa tanra yín. Àwọn agbésùnmọ̀mí, àwọn Fúlàní, wọ́n ti jẹ́ kó yé báyìí pé nǹkan tí olóyè Sunday Igboho ń sọ yẹn kò parọ́ o. Àwọn yẹn wọ́n lójú inú. Kọ́lọ́run ṣàánú wa ni. Kọ́lọ́run fọ̀run kẹ́. Ọlọ́run a mọ̀ káyọ̀pẹ́ àti mọ̀ pé káyọ̀pẹ́ àdẹ̀ ti mọ̀ ni kò ní jẹ́ ìpín oníkálukú wa. Ìdí tá a fi ń pariwo rèé o. Ọmọ Yorùbá, ẹ má sùn. Àwọn arábí wọn ò ṣeré o. Wọ́n ti jáde tán, wọ́n ti ní pé ní gbogbo bí gbogbo ẹ ṣe ń lọ yìí, Báwọn ṣetán àti gba gbogbo ilẹ̀ Yorùbá, àwọn ṣetán àti gba gbogbo ilẹ̀ Nàìjíríà, pé àwọn ló ní. Àwa náà rí i pé àwa náà dúdú pé àwọn èèyàn kan wọ́n gbọ́ ohun tí Alhaji Oríyọmí Hamzat gan fi ẹnu ara ẹ̀ sọ, táwọn Fúlàní jáde tán tó ń pariwo pé ẹ o, àwọn làwọn nílẹ̀, pé àwọn ní ilẹ̀ ìlú Ìbàdàn. Ìdí táwọn fi ń wọlé, táwọn fi ń ṣá àwọn èèyàn ní ìṣàkúṣà nínú oko nìyẹn o. Ṣé ó ti wá yé ẹ̀yin náà pé ilẹ̀ orí ilẹ̀ bàbá àwọn làwọn wà? Kọ́lọ́un ṣàánú wa ni, kọ́lọ́un ṣàánú wa ni. Ní báyìí, gbogbo ẹ̀yin tẹ́ ń pariwo nàlá nàlá ẹ̀, ó ti wá yé yín báyìí. Ẹ kíra fún olóyè Sunday Ìgbòho. Àwọn èèyàn bí èèyàn, ẹni bí ẹni, èèyàn bí èèyàn. Professor Banji Akintoye, a kí yín o bàbá. Ẹ máa gbé wa jẹ̀pẹ́ lágbára Elédùà. Lọ́wọ́lọ́wọ́ báyìí, gbogbo àwọn ọmọ Yorùbá, lọ́kùnrin lóbìnrin, à ń fi gbogbo eléyìí rọ̀ yín wípé ẹ má sùn. Bẹ́ẹ̀ ni, ẹ má sùn rárá. Lórí rally tó ń bọ̀, ìyẹn ti di dandan. Ẹ má jẹ́ káwọn kankan sọ fún yín pé irọ́ ni o. Ẹ ṣàrántí bí wọ́n ṣe tàn yín gbà yẹn. Tàfi ní pé ẹ má dìbò. Táwọn kan sọ pé àwọn ò ní dìbò, ká tó mọ̀ ọ́ tó ṣẹlẹ̀. Èèyàn kan jáde, ó pe rẹ̀ ní Dúpẹ́ Dagboru. Ó really Dagboru. Ó parọ́ fáwọn èèyàn, ó sún àwọn èèyàn títí di ibi táwọn èèyàn tán ṣáà ti dìbò. Ṣẹ́yìn náà ti rí àbọ̀jáde ẹ̀ báyìí. So nǹkan tá à ń sọ nìyẹn. Àwọn náà ti wá rí àbọ̀jáde ìbò tí wọ́n dì lọ́wọ́lọ́wọ́ báyìí o. Kò sí ṣeréṣeré mọ́. Gbogbo ọmọ Yorùbá, tá a bá ń sọ fún yín pé ilẹ̀ Yorùbá la gbọ́dọ̀ gba orí ilẹ̀ wa, ló ní kíákíá ni, ló ní kíákíá ni. Nítorí pé bí wọ́n ṣe ń pa àwọn èèyàn lọ́tùn báyìí, tó ń pa àwọn èèyàn lósì, Ọlọ́run má jẹ́ ó kàn wá. Ọlọ́run má jẹ́ ó kan ẹnìkankan wa. Gbogbo ẹni tó bá ń gbọ́ mi báyìí, kò ní kàn yín lágbára lọ́wọ́ Ọlọ́run. Nítorí pé Ọlọ́run mọ ọkàn yín wípé Yorùbá Nation lẹ́yìn náà ẹ fẹ́ ká gbà á ni. Bẹ́ẹ̀ ni, Ọlọ́run mọ ọkàn gbogbo yín pé ẹ̀yin náà ẹ fẹ́ ká gba orílẹ̀-èdè Yorùbá wa. Nítorí pé gbogbo bó ṣe ń ṣẹlẹ̀ yìí kò tẹ́ wa lọ́rùn. Olóyè Sunday Igboho, Ọlọ́run á túbọ̀ máa fún yín ní agbára, okun àti agbára láti ṣe ohun tó tọ́ fún àwọn ọmọ Yorùbá. Àwọn ọ̀pọ̀lọpọ̀ èèyàn máa wò pé à ń bọ̀ lólóyè Sunday Igboho wá wà. Ẹ̀yin èèyàn wa, ẹ̀yin náà ẹ jà fúnra yín, ẹ ṣe ti ẹ ṣẹ̀tọ́ tiyín náà. Olóyè Sunday Igboho náà máa jáde, á yìí ṣe ti ìtọ́lọ́run rán wọn. Ṣùgbọ́n ìwọ náà máa pariwo Yorùbá Nation, òun la fẹ́. Tólúkálùkù wa bá jáde tán lórí rally, everybody gbọ́dọ̀ jáde láìpẹ́ láì jìnnà. Rally náà ó máa ṣeé ṣe lágbára Elédùà. Yorùbá Nation nìkan ni ọ̀nà àbáyọ o. Bí wọ́n fẹ́ o, bí wọ́n kọ̀, Yorùbá Nation ló lè ṣe. Bẹ́ẹ̀ ni o, ẹ̀yin èèyàn wa, à ní rí jù báyìí lọ lórí eléyìí. Àwọn máa bẹ o, ọ̀bẹ níbẹ̀ ṣu àtẹ́lẹsẹ̀ abẹ̀nàwò. Ẹni tó bá ní a máa bọ̀, òun là ní dé bá. Kí Elédùà kó bùkún fún orílẹ̀-èdè Yorùbá. Ó dàbọ̀.